Ṣẹ́yìn náà ti gbọ́ pé ìyàwó Bàbá Láwórì tún ti pariwo síta pé Láwórì ti wà lórí bẹ́ẹ̀dì lọ́ọ́sìpìtù látànà Jímọ̀ tó ń gbomi tí ò sì lajú. Ẹ̀yin èèyàn, ṣó yẹ ká fọwọ́ lẹ́rán lórí ọ̀rọ̀ Bàbá Láwórì báyìí? Ṣó yẹ kíyàwó jẹ Láwórì gbé? Nísìnyí ìyàwó ẹ̀ ń pariwo síta. Àwọn tọ́rọ̀ kàn tán lè help ẹ̀ láti rí ìdájọ́ òdodo, wọn dákẹ́ bíi pé kò kàn wọ́n. Koko Zaria tán sì fẹ̀sùn kàn, ó ti ń lọ party left and right, ó ti ń jayé orí tiẹ̀ lọ. Tó bá wá di pé nǹkan míì padà wá ṣọ̀tá ẹ̀ tó mí tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, àwọn máa wá pariwo #JusticeForBabaLawori. Só dìgbà tí nǹkan míì bá tó ṣọ̀tá ẹ̀ kó tó di pé a máa máa take matter ẹ̀ serious? Ó ga o, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Nítorí pé Bàbá Láwórì ò ti wá lówó lọ́wọ́ báyìí, àbí kí n torí pé kò tí ń ṣèkan lára àwọn favourite wa nínú Yorùbá Nollywood industry? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ wá gbọ́ bí ìyàwó Láwórì ṣe tún ní àwọn tún ṣe rush ẹ̀ lọ sí hospital látijọ́ Friday.
Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ yín ni mo nídìí. Ẹ ṣàánú mi. Láti bí ìjẹrin lòyìn tí ń kọ́ wọn. Ẹ wọ ọkọ mi, ẹ ṣàánú mi, ẹ̀yin ni mo gbójúlé. Ẹ ṣàánú mi. Àti ìjẹrin lòyìn tí ń kọ́ wọn. Ó lè dànù tó bá ránṣẹ́ pàbúrò wọn kan pé kó wá gbà wọn lọ sí hospital. Bí yẹn ṣe dé, wọ́n ní kó jẹ́ káwọn kí jímọ̀. Ó lọ kí jímọ̀, wọ́n dé, wọ́n ṣubú lẹ́nu mọ́tò, gbogbo èrò ló pélé wa lórí lánàá. Pàṣẹ wọ́n ṣe wọ́n wá sí hospital ní àtàánú ẹ̀ náà ti ń gba drip. Wọn dẹ̀ wọn lajú, wọn ṣe kankan. Ẹ má yẹ kí àìjẹ mi gbé. Ẹ̀yin alágbára, ẹ ṣàánú mi. Ẹ má yẹ kó fọwọ́ lágbá mi lójú. Kò tiẹ̀ yé mi mọ́ báyìí, ó ti sú mi. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ẹ má yẹ kí àìjẹ mi gbé.
Ah ah, ó ga o, ṣé lèyí náà dà báyìí? Ẹ̀yin èèyàn, orí náà mà ti fọ́gò mọ́ Láwórì lórí, kì í máa ṣe ibòmíì láìsí ní gáràjì tábà ní bóyá ó kọjá yìí ẹ̀ ni. Ẹni tí Bàbá Láwórì sí accuse, ìyẹn Koko Zaria, ó ti ń lọ party padà bíi pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ó ti ń jayé orí tiẹ̀ lọ ní party, ó ti ń jáde fàlàfòlù. Wọn arrest anybody láti ẹjọ́ yìí. Koko Zaria kò present ẹni tó fọ́gò lórí Bàbá Láwórì látijọ́ yìí. Ó claim pé òun mẹ́ni yẹn rí. Kálukú sì dákẹ́, wọ́n fọwọ́ lẹ́rán. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá? Ó ga o. Ẹ sì ẹ̀já lọ ka nǹkan táwọn èèyàn ń sọ l'under comment fídíò yìí. One commenter, Onítúndé, ó ní, "May Almighty Allah heal him. For Mate bottle to got broken on his head, kò easy o. Even his brain go no for body o." In fact, kò easy rárá. Ó ga o. Mọ̀sẹ́ Yusuf òun náà ní, "Have you done an MRI scan on that skull?" Àbí exactly, ó tiẹ̀ need the adequate attention, like seriously. Another commenter, Mobolaji, òun náà ní, "Why are people so wicked like this? I think he might need CT scan ASAP and he needs to be admitted in a proper and better hospital ASAP. I wish him the best and speedy recovery. Amen." Another commenter, Emmanuel, ó ní, "All those Yoruba actors wey post for their page when Toyin Abraham matter sup, they no go ever see this one talk about. All of them na eye service." Àbí ìyẹn tiẹ̀ common nínú industry wọn, ó ti pọ̀ jù. Eye service wọn yìí náà ni kọ́lọ́n kó ṣàánú fún wọn ni. It is well with them. Ọlámúyí Lawal ó ní, "Tampan should rally round him to get best treatment in a good hospital." Òótọ́ ni, Bàbá Láwórì need láti wá lọ sí better hospital tí wọ́n ti máa tọ́jú ẹ̀ dáadáa before kí omi tó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, sincerely. Olúmúyì Lawal ó ní, "Secondly, how many of their colleagues has gone to visit him? Is it because of his financial condition? They only worship the riches." Exactly, I don't know why, honestly. TAMPAN, ẹ̀yin ẹgbẹ́ Nollywood actor and the Yorùbá Nollywood actors and actresses, ẹ ní láti do better, sincerely. The way tẹ̀ ṣe máa ń respond sí èèyàn yín tó bá wà in calamity or any issue kò kí ń da. Ah ah, eye service wọn ti máa ń pọ̀ jù most of the time. Ẹni tí wọ́n bá rí i pé àwọn máa rí nǹkan jẹ lọ́wọ́ ẹ̀ báyìí náà máa ṣe kùrùkẹrẹ kùrùkẹrẹ sí. It is well with them ṣá. Ẹ̀yin èèyàn, kí ló opinion ti yín? Ẹ máa bá mi jù sí comment, and please don't forget to subscribe, like, comment and share this video. Thanks for watching.